James gún ọ̀rẹ́bìnrin ẹ̀ lọ́bẹ pa ló bá díbọ́n bí ẹni tó ti kú. Bí èkúté ilé bá gbọ́n féfé, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lológìnní fi í mú un ló dífá fún ògbólógbòó afurasí ọ̀daràn kan, James, ẹni tó gún obìnrin tó bímọ méjì fún un lọ́bẹ pa tán, tó wáá dá a bí ọgbọ́n, ó ṣe bí ẹni tó ti kú tí wọ́n sì ti sìnkú ẹ̀, ṣùgbọ́n tí ọwọ́ àwọn agbófinró padà tó o níbi tó sá pamọ́ sí lórílẹ̀‐èdè South Africa. Lọ́jọ́ Ṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni wọ́n mú aláìláàánú ọkùnrin náà níbi tó fara ṣoko sí ládùúgbò tí wọ́n ń pè ní Waterberg District nílùú Mokopane lórílẹ̀‐èdè ọ̀hún. Àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń pè ní Thohoyandou lórílẹ̀‐èdè ọ̀hún ni wọ́n mú ọkùnrin ẹni ọdún 27 tí a kò tí ì mọ ojúlówó orúkọ ẹ̀ yìí látàrí ikú oró tó fi pa ọ̀rẹ́bìnrin ẹ̀. Wọ́n ní lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹta oṣù yìí nìròyìn tẹ àwọn ọlọ́pàá lọ́wọ́ pé wọ́n gún ọmọbìnrin kan lọ́bẹ pa lábúlé kan tí wọ́n ń pè ní Hamagidi. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, Muzoanani kò tí ì kú nígbà táwọn ọlọ́pàá débẹ̀, orí pé ó ń jẹ̀rora lọ́wọ́ ni wọ́n bá a. Ṣùgbọ́n níbi tí àwọn òṣìṣẹ́ elétò ìlera ti ń du ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ló ti sorí kọ́ tó sì jẹ́ Ọlọ́run nípè. Àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣàlàyé pé Muzoanani pẹ̀lú àfẹ́sọ́nà ẹ̀ ni wọ́n jọ ń rìn lọ lábúlé náà kó tóó di pé wọ́n gbọ́ tí obìnrin ọlọ́mọ méjì náà kérora lójijì nígbà tí ọ̀dájú ọkùnrin náà fi ọ̀bẹ gún un tagbára-tagbára. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ará àdúgbò tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lójú wọn fojú gan ní ohun tó ṣẹlẹ̀, wọn kò dá ẹnikẹ́ni mọ̀ nínú àwọn méjèèjì. Àwọn mọ̀lẹ́bí olóògbé náà ni wọ́n jẹ́ káwọn agbófinró mọ ẹni tó jẹ́ gan-an pé Ridozula Muzoanani lórúkọ rẹ̀ àti pé ọmọ bíbí abúlé kan tí wọ́n ń pè ní Mbaleni ní í ṣe, ìyẹn obìnrin tí wọ́n gún lọ́bẹ náà. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí wá ọkọ Muzoanani káàkiri. Ọ̀sẹ̀ kan lẹ́yìn náà ni wọ́n rí òkú ọ̀dọ́mọkùnrin kan lẹ́bàá ọ̀nà níbì kan. Sí ìyàlẹ́nu àwọn agbófinró, káàdì ìdánimọ̀ James ni wọ́n bá nítòsí òkú náà, èyí tó mú kí wọ́n gbà pé òun pàápàá ti bá ikú ẹ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwádìí ti di púpọ̀ lọ́wọ́ àwọn agbófinró wàyí. Ọ̀tọ̀ ni wọ́n fẹ́ mọ̀ bóyá James ló pa Muzoanani, ọ̀tọ̀ ni wọ́n ń wá ẹni tó pa James fúnra ẹ̀. Bákan náà ni wọ́n ń tọpinpin ohun tó ṣokùnfà ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó pa àwọn olólùfẹ́ méjèèjì wọ̀nyí láàrin ọ̀sẹ̀ kan síra wọn. Nínú ìwádìí àwọn ọlọ́pàá làṣírí ti tú pé James ló pa olólùfẹ́ ẹ̀, òun fúnra rẹ̀ kò kú. Kí àṣírí ẹ̀ má bàa tú ló ṣe dáa bí ọgbọ́n tó fi káàdì ìdánimọ̀ ara rẹ̀ sítòsí ọkùnrin ẹni àìmọ̀ kan tó kú sí ẹ̀bá ọ̀nà. Bóyá ọkùnrin ọlọ́gbọ́n ẹ̀wẹ́ bí ìjàpá yìí gan ló pa ọkùnrin náà pàápàá, ara ohun tí àwọn agbófinró ń ṣọ̀fíntótó rẹ̀ mọ́ ìwádìí wọn báyìí nìyẹn. Abúlé kan tí wọ́n ń pè ní Mahwelereng lórílẹ̀‐èdè South Africa ni wọ́n ti rí afurasí ọ̀daràn náà mú. Láìpẹ́ ni wọn yóò fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ gẹ́gẹ́ bí Thembi Hadebe tí í ṣe ọ̀gá àwọn agbófinró ìpínlẹ̀ náà ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.